Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ. Ah, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa. Ẹ rí i pé mo ṣẹ̀ṣẹ̀ jí ni. Aṣọ ìwọ̀sùn ni mo wọ̀ yìí, òun lẹ́ ń wò lọ́rùn mi, pyjama. Mo kọ̀ wọ́n rí Facebook ní the first thing tí mo rí, òun náà lélẹ́yìí. Ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ẹ jẹ́ ká kọ orin orílẹ̀-èdè wa. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, orílẹ̀-èdè wa, ká gbéga, ká gbéga, ká gbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ẹ máa dé o, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Wọ́n ní ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ìṣọ̀kan àtòmìnira. Mo jí, mo rí nǹkan tí mo rí. Àjàpárà. Múrí, àfáà Múrí ọ̀rẹ́ mi, ó wà lájọ wa. Mo fẹ́ kí Múrí, màá ní kí Múrí wá sí ọ̀dọ̀ ẹ láàárọ̀ yìí, kó wá ṣàlàyé fún ẹ oyè ibi tí mo ti lọ. Èmi wá, ẹ jẹ́ kí ka nǹkan tí wọ́n kọ síbẹ̀. Òun náà lẹ́ ń wò yẹn o. Wọ́n ní, "Dear brother Ọládìméjì Ọbágòlò Emi Gerard, let me remind you," wọ́n fẹ́ rán èmi létí, that's it. "Let me remind you that some months ago you sought help from Ọbánlá," pé mo seek help. Help. Màtà tí lóyìnbó lọlé, ẹ máa gbọ́ o, àyànnná gbogbo ẹ o. Along with brother Muri, the footballer, on behalf of someone who wanted to join a football academy in Abuja. Ajapara graciously granted your request. However, it now seems that you have joined force with those who seek to bring Ajapara down by all means. I wish you to success. I wish you success, but I'm sure that in the end, the truth will justify Ajapara action. Ẹ ṣẹ́rí, ẹ̀yin èèyàn mi. Múrí, àfáà Múrí wà lájọ wa, mo máa pè é sìn, mo máa send kíní sí kó kà, màá wá explain fún. Kí Múrí kó lọ explain fún Àjàpárà ó yé ibi tí mo ti lọ, tí mo ti lọ há owó ní ọjọ́ yẹn kí tó dọ̀dọ̀ ẹ̀. Nǹkan tí mo dẹ̀ ṣe lọ́dọ̀ Àjàpárà, mo ti mọ Àjàpárà lórí online. Mo ti rí gbogbo àwọn nǹkan tó ń ṣe, èmi dẹ̀ ti ń sọ̀rọ̀ lé lórí. Ní báyìí lè rántí àwọn fídíò, wọ́n ti gbé account mi lọ, YouTube account mo ń lò tẹ́lẹ̀. Ní bá lọ cut àárín wọn yẹn, nǹkan tí mo ti ń sọ ń bẹ̀. Ẹ jọ, ẹ sọ fún Àjàpárà kó jáde síta, kó wá ṣàlàyé iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ tó ń ṣe tó fi ń kọ́ àwọn nǹkan tó ń kọ́, àwọn nǹkan tó ọ̀rọ̀ tó kó jọ. Wọ́n là ṣe èrè ń kọ́rọ̀ jọ, kò mẹ́ni tó fẹ́ nà. Ẹ lọ sọ fún kó jáde síta kó wá sọ. Kì í ṣe òun nìkan, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe, tẹ́ ń lead wa. Torí nǹkan tó bá orí náà ló bá mú láti from leaders, àwọn kí ni wọ́n ń pè wọ́n, àwọn olórí wa pátápátá, gbogbo wọn, they are all the same. I'm not talking to only you, Àjàpárà. I'm not talking to only you. Kò ń ṣe ìwọ nìkan mo bá sọ̀rọ̀ níbí báyìí. Gbogbo yín from A to Z, all of you are the same. Wọ́n á kówó fún yín, ẹ lọ fi túlù ṣe, ẹ máa kówó, ẹ máa fi kọ́rọ̀ jọ fún ara yín. Òní mo wá ń seek help fún ẹ over my dead body. Lọ bèrè mi dáadáa. Go and ask. Mo dẹ̀ mọ̀ pé àwọn àfi táwọn èèyàn bá fẹ́ fi àfibí mú lóore jẹ. Ìwọ tó mọ̀ pé ó ti jẹ pò mi, ó ti jẹ yọ̀ mi, tó bá wo fídíò tó comment sí ara lásán pa ẹ́. Ẹ comment síbẹ̀ kan rí. Mo mọ iye àwọn tó ń tí mo ń fún lówó. Bẹ́ẹ̀ ni, kì í ṣe ìgbéraga. You push me to talk. Èmi seek help. Nǹkan tí mo ṣe ń jọ yẹn, mo wá dán gbàgbọ́ ẹ̀ wò ni. Ó ṣe sọ nǹkan míì nínú fọ́nrán tí mo ṣe tó jẹ́ ìyẹn nìkan ló mú jáde ńbẹ̀. Èmi sọ ni mo sọ pé tí bá ń ṣe pé nǹkan tí mo ṣe tó dẹ̀ múnú mi, torí mo wá fẹ́ dán gbàgbọ́ ẹ̀ wò ni. Ó mọ̀ mí rí ni. Kẹ́hìndé Àjàpárà ò mọ̀ mí rí. Kò mọ̀ mí rí, ṣó mọ̀ mí ni? Even though after that day tó bá rí mi lọ́nà, kò mọ̀ mí náà. Ẹ̀gbọ́n mi kan tó jókòó tì, ẹ̀gbọ́n mi kan jókòó tì tó ń pè ní Shinos, ẹ̀gbọ́n Sunday Shinos Ọmọkọ́ládé.
Òun ló máa sọ̀rọ̀ mi fún nígbà tí mo ti lọ lọ́jọ́ yẹn. Mo mọ̀ọ́mọ̀, mo ní owó sápò, mo kó, mi ò rántí oye tí mo ní fídíò, mo lè post fídíò interview tí mo ṣe pẹ̀lú ọmọ yẹn. Wọ́n pọ̀ ọmọ yẹn lé ọmọ jọ boy. Mo lọ, Múrí ló mú mi lọ bá pé ọmọdé yẹn need help, wọ́n need ẹ̀ l'Àbújá. Ẹ dẹ̀ mọ̀ wá as a ex footballer ní Àjọwá yìí, wọn ò lè sọ̀rọ̀ footballer lájọwá yìí kó má dárúkọ wá sí, kò possible, kì í ṣe tẹnu. Bí mo ṣe gbọ́ ni mo ní, "Ó yá Múrí, let's go and meet this boy, this girl." A ṣe interview pẹ̀lú daddy ẹ̀, wọ́n sọ nǹkan tó need. Ọkàn mi ti wà lọ́dọ̀ Àjàpárà yẹn tẹ́lẹ̀ pé mi ò mọ̀ mo ṣe fẹ́ enter ẹ̀. Mo lọ ní Múrí, ẹ bèrè lọ́wọ́ Múrí, owó wà lọ́wọ́ mi tó complete transportation ọmọ yẹn. Owó tó wà lọ́wọ́ mo kó fún lọ́yà, let's go. Mo dẹ̀ dọ́dọ̀ Àjàpárà, mo dẹ̀ ní, "Ẹ brother," mo dẹ̀ kí. Mo ní àwọn kọ̀ọ̀kan wà nínú ìlú wa tẹ́pọ́n need help. Tó bá yẹ pé irọ́ ni mo pa, ẹ lọ pe Shinos kẹ́ play video fún bí arọ́ ni. Mo ní tó yẹ ká máa ràn lọ́wọ́. Òun ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ àwọn career fi kú sínú ìlú yìí. Àìmọye àwọn footballer tó yẹ kán kọjá ibi tó yẹ kán dé tó wà nínú ìlú yẹn. Mo ní girl yìí need help, kí lẹ fẹ́ ṣe fún un? Níwájú Ọlọ́run àtẹ̀yàn, ó dẹ̀ rán ọmọ kó lọ mú 5,000 wá. Ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ̀, ṣé 5,000 wọ́n kó lé mi lọ́wọ́? Wọ́n dẹ̀ kó sọ́wọ́ ọmọ yẹn, a dẹ̀ kí, a dẹ̀ lọ. Mo dẹ̀ sọ fún Múrí bá ṣe ń lọ. Mo ní bọ̀bọ́ yìí pass test tí mo ṣe fún un. Múrí wà lájọwá, kẹ́ pé kẹ́ bèrè lọ́wọ́ ẹ̀. Mo ní àfá, má ọ̀gbẹ́ni pass test tí mo ṣe fún un. Ẹ wá lè mi seek help lọ́wọ́. Kí ni mo fẹ́ help ẹ̀ ṣe? Ọlọ́run má jẹ́ ká rí ogun àpadà sẹ́yìn. Ní gbogbo àwọn tó ti ṣe councillor lájọwá tí mo lè dárúkọ gbogbo wọn, ẹni tó bá ti fún mi ní ₦1 nínú wọn, kó jáde síta kó wá sọ. Èmi ò gba tiyín láti ilẹ̀. Mi ò gba ti politics láti ilẹ̀. Rédèrèdè kò lè work. Mo ń sọ, I will saying it and I will still saying it now. Kí gbogbo ẹ̀yin ọmọ ìlú mi kẹ́ gbọ́. Nàìjíríà ò lè work. One Nàìjíríà kò lè work. Ẹ má tanra ẹ jẹ. Ẹ má tanra ẹ. Gbogbo nǹkan tẹ́ ń rí náà ni wọ́n á máa ṣe. Tí EFCC bá wá wọ́ọ̀dì Àjàpárà ń sìn, ẹ ríran wò. Ọ̀gbẹ́ni Tóyè, Honorable Tóyè tó wà ń bẹ̀, gbogbo itú ọwọ́ ẹ̀ tó ti pa náà láti gbọ́. Gbogbo itú ọwọ́ ẹ̀. Even Bọ̀dá Gani Muhammed, SA to the governor for how many years? Àwọn ọmọ Àjọwá mélòó náà fún appointment? Ẹ sọ fún mi. Àwọn Àjọwá mélòó náà help? Mélòó náà help? Ṣé bá ṣe ń rí padà Àjàpárà díẹ̀díẹ̀? Àmọ́ how many years tí ṣé boro face náà pàbí bòróró kínní kan, mi ò mọ̀ nǹkan tó ń pè, tí Tóyè náà fi ṣiṣẹ́ pẹ̀lú wọn. Kí ni ó mú jáde? Kí lẹ ṣe sí ìlú? Nothing. Àwọn nǹkan tó yẹ kẹ́ ṣe sí ìlú làwa wọ̀nyí ń dá owó tá a fi ń ṣe. Ẹ wá ní ká má sọ̀rọ̀. Ẹni tó bá pè mí, tó bá fẹ́ pè mí, tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, tó bá sọ̀rọ̀ tó make sense, ọ̀rọ̀ tí ikún gbọ́, tí etí ikún fi di, á gbọ́ lẹ́nu mi. So prepare. Tó bá fẹ́ pè mí, tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, minimize your speech. Sọ̀rọ̀ tó make sense. Ọ̀rọ̀ tó bá ń sọ tó bá make sense, ọ̀rọ̀ tí ikún gbọ́, tí etí ikún fi di, ẹ̀ gbọ́. That for that. Secondly, ẹ wo nǹkan tó ń kọ. Ẹ ń sọ pé ẹni you are among the most respectful youth in Ajowa, not just because of your status, which has enabled you to be financially independent and provide for your family. We expect you to speak the truth in every situation. However, the recent Ajowa election saga has revealed a different side of you. Bẹ́ẹ̀ ni, irú nǹkan tó ṣe ní ọjọ́ yẹn ò ṣẹlẹ̀ rí. Truth wo lẹ fẹ́ gbọ́ tí mi ò sọ? Kí lẹ election wo, irú election wo lẹ fẹ́ ṣe tẹ́ ẹ kó ọlọ́pàá náà lọ bí 80, àwọn civil defence ó ń lọ bí 30, àwọn ọlọ́pàá ń lọ bí 50? Kò ṣẹlẹ̀ rí. Kí ló ṣẹlẹ̀ lájọwá nìkan? Ẹ wá yin tear gas. Àwọn ìyá kan wà tí tear gas yà affect ojú wọn títí dè ní. Ẹ wá ń sọ pé we have received the different side of you and you will still receive more. Ìwọ wá lọ ń post rubbish, wá lọ ń post rubbish sórí kínní. Not only that, I was shocked to see your brother Joseph blocking the road. Kò possible. Tó bá jí mi lójú àlá pé àbúrò mi Joseph á lọ block road, kò possible. Màá ní irọ́ ni. Mo mọ irú àbúrò tí mo ní, kò lè sí níbẹ̀ láyé. Ẹ wá máa wò, ẹ lọ pe General Olúkòjú lọ́jọ́ tó sọ̀rọ̀ yẹn. General, wọ́n query ẹ̀ pé kí ló dé tó ò lè lọ fly drone láti cover nǹkan tó ṣẹlẹ̀. Ó lóun ò mọ̀ pé nǹkan kan ti ẹ̀ ń ṣẹlẹ̀, òun wà níbi iṣẹ́. Ó máa wá, òun fún ara ẹ̀ ló máa wá clear ara ẹ̀ lórí eléyìí. Ẹ rí fídíò tí mo ṣe last time tí drone, tó ń fi drone, tó ń fi monitor wo, òun ló wà nídìí ẹ̀. Bẹ́ẹ̀ ni, tẹ́ni tó bá mọ̀ kó mọ̀ sí. Ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá gbé ara ẹ̀ láfi lù, ẹni tó bá gbé ọwọ́ kọ́wọ́, ọwọ́ ẹ̀yàn á paralyze ni.
Àwọn tó ń ṣiṣẹ́ inú iṣẹ́ tó yẹ kẹ́ ẹ máa ṣe làwọn kan ń ṣe freely, tó ń gbé owó lé lórí o. Tẹ wá ń parọ́ mọ́ ẹ́, ẹ wá ti ń parọ́ ẹ́. Alongside other hoodlums, it suggested that you may be in agreement with your brother action. Okay. Mo sọ nínú fídíò last time, mo láwọn tó inú fídíò yẹn, ṣe bí fídíò wà tó proof gbogbo nǹkan tẹ́ ṣe. Ibi tẹ́ bá ti rí, ẹ capture, ẹ screenshot, ẹ kẹ́ send ẹ sí mi. Ibi tẹ́ bá ti rí àbúrò mi ọ̀hún níbẹ̀. Mo sọ, mo against pé wọ́n jó táyà láàrin títì. Mo sọ last time, títì yẹn for many years à ní ọ̀nà tó dáa. Ọ̀nà wà nínú ìgboro ń sìn, everywhere sókè. Wọ́n wá lọ jó táyà. Kò síbi tí wọ́n bá ti jó táyà láàrin títì, ibẹ̀ yẹn galloping máa ṣẹlẹ̀ ńbẹ̀ ni o, honestly, with time. So ẹ̀yin ọmọ ìlú, anything tó bá wù kó ń ṣẹlẹ̀, ẹ má jó táyà láàrin títì. Ẹ lè jó táyà ní ibi míì, but ibi tí wọ́n da ọ̀dà sí, don't do that. I'm against that. I'm against that. So àwọn nǹkan tó kọ́ pọ̀ síbẹ̀, èyí tó wà tó concern mi ni mo kọ. Here are the real issue. The Ijagbemi councillor legitimacy he enabled through the majority causes of party despite the majority cause. Èyí tó kù kàn mí mọ́, èyí tí mo fẹ́ mú bẹ́ẹ̀ mo ti mú yẹn. Tí ẹ bá ti post any stupid thing, mo sọ, mo ti ń tún sọ, ọ̀rọ̀ tí ikún gbọ́ títí ikún kò sí èyí tó wúlò nínú gbogbo information sẹ́. Kò sí àǹfààní kankan tẹ́ ń ṣe fọ́mọ ìlú, kò sí nǹkan kan tẹ́ ń ṣe. Owó tán ní kẹ́ fi tú local government wá ṣe lẹ́ fi ń kọ́ ọ̀rọ̀ jọ, ọ̀rọ̀ tá a parun dànù lójú kan lọ́jọ́ kan. Èmi onímọ̀ attack. Ṣé orúkọ Àjàpárà nìkan ni mo dá nínú àwọn fọ́nrán tí mo ti ṣe? Orúkọ Àjàpárà ẹ, 5,000 tí wọ́n gbà ẹ máa kó rán ọmọ wá fún ẹ. Mo ṣáà dúpẹ́ kì í ṣọwọ́ mi ló kó sí. Àná nílẹ̀ ń bí. Àná is 31st of January. Ọmọ tá à ń sọ̀rọ̀ ìtàn pè lọ́mọ jọ̀bọ́ ẹ̀, mo ì lọ fún ní 10,000. Tó bá jẹ́ òun ló fẹ́ gbọ́. Ọmọ yẹn ní challenges kan sí. Àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe lẹ̀ ṣe, ẹ ṣojú ṣe yín, ẹ ti ń sọ̀rọ̀, ó ti ń sọ̀rọ̀. Ẹ́ àjọ wa ti wà nínú darkness for many years. Ṣé bẹ́ẹ̀ wà nínú inú ìjọba yìí, kí lẹ ṣe? Ẹ wo street light everywhere. Ṣé ẹ̀yin ò kí ń enjoy yẹn? Why tó fi ṣe? Ojúṣe yín mà ní. Ẹ lọ sínú hospital wa. Àbúrò mi kan wà ní hospital tí iná jó gbogbo ara ẹ̀. Mo mọ iye tí mo send fún. How many times lẹ ti lọ sínú hospital kẹ́ lọ check àwọn èèyàn tó need help, kẹ́ help wọn? Torí anybody tó bá ní nínú ìlú yẹn, àbúrò mi ni. Bó jọmọ ìyá mi, kò jọmọ, àbúrò mi ni. Ẹ lọ sínú hospital. Wọ́n many times like that. Ìjọ tí mo rìn tí mo wá báyìí, inú ìgboro Ọ̀jọ́ ni mo ti ń bọ̀. Inú ìgboro Ọ̀jọ́ ni mo ti lọ. Mo ti lọ ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí nínú ìgboro Ọ̀jọ́ lọ́jọ́ yìí. Ṣé inú àdúgbò mi ni? Ìyẹn aláìní ìrònú ará Galatia. Ẹ ti ní opportunity. Àwọn ará ìlú ló gbé yín sí ipò tẹwà. Ẹ wá ń lo ipò ní bó ṣe wù yín. Ẹ wá ń jẹ gàba lórí àwọn èèyàn nítorí ipò tẹwà. Àwọn ará ìlú ló gbé yín síbẹ̀ láti ṣe ìjọba lé wa lórí. Bí president, senate, ẹ wo iye táwọn senate ń gbà, àwọn senator, ẹ wo iye tó ń gbà, 20 something million in a month. Àwọn kan dẹ̀ wà, wọn ò lè rí nǹkan jẹ one square meal in a day. Wọ́n ń kówó jọ. Àìmọye àwọn olórí wa tó ń ra ilé sí ìlú tí mo wà ń bí báyìí. Tó ń ra ilé kiri, owó tó máa ti kó, wọn lọ máa ra ilé kiri. Aṣiwèrè ń kọ̀rọ̀ jọ tó mẹ́ni tó fẹ́ nà. Ọ̀rọ̀ tí etí ikún gbọ́, tí etí ikún fi di ẹ gbọ́. Mi ò expect kẹ́ wá máa kọ rubbish pé mi wá request fún àwọn èèyàn gan tó bá ti gbọ́, tó bá ti wo orúkọ tẹ́ kọ síbẹ̀, wọ́n á lọ wò, wọ́n á ní àbá. Torí wọ́n mọ àwọn ìwọ̀nba tá ń gbọ̀n sílẹ̀ fún wọn níwọ̀n bàtà ni. A ní lọ́wọ́, a ní mi jù báyìí lọ, mi ò dẹ̀ ń ṣe ìgbéra. Àwọn tó mọ̀ mí mọ̀ mí. Ìgbà tí mo wá sílẹ̀, ẹ rí mi bẹ́ẹ̀ tó ń ṣe ìgbéra, ẹ rí mi tí mo ń wa mọ́tò kiri, kò jọ́. Ó ti yé yín. That is me for you. Irú ló yinra ẹ̀ lọ́bẹ̀, mi ò need láti yinra mi. Bó ṣe jẹ́ nìyẹn. Joseph máa wá clear ara ẹ̀, ibi tẹ́ ti rí tó ti lọ ń kó container sójú títì. Ẹ wá sọ fún un. Ẹran rírọ̀ lẹ́rù, àbí? Torí bó ṣe gentle tó ń rìn kiri. Ẹran rírọ̀ lẹ́rù, ara ń kan Gaza. Ẹran, ẹ rò pé ẹran rírọ̀ lẹ pè. Ẹni torí kò bá yín ṣe, kò ráyè tí. Mo rántí ìgbà tí ẹ ń ṣe governorship election.
Ó lọ jòkó dóná, àwọn ẹ̀gbọ́n ẹ̀ létí dídi ni mò ń bá sọ̀rọ̀. Ìgbà tí ń ṣe governorship election, ó pè mí lórí fídíò, ó ní kí n wò wọ́n, bọ́n ṣe ń pín owó. Má bínú, má bínú, má bínú, má bínú, ó yá lọ jòkó. Wọ́n ń pín 10,000, ó pè mí, ó ní kí n wò wọ́n. Ó ní wọ́n fún un, ó lóun kọ̀ sí wọn lọ́wọ́ pé láéláé òun kò lè bá yín gbà á. Kò ń ṣe irú èèyàn rádaràda bíi tiyín. Never. Mo mọ èèyàn tí mo ní. Àwọn PDP ń pín 5,000, àwọn APC ń pín 10,000. Báyìí ló yẹn ń ṣe fídíò. Political post tẹ́ ẹ ṣe síwájú ìta ilé wa, ibi tó ti ń political unit, polity unit. Mo ti sọ fún àwọn ẹ̀gbọ́n mi tó wà ní, mi ò fẹ́ rí mọ́ wájú ìta ilé wa, kán kóra wọn kúrò ńbẹ̀. I don't want to see them there. Ẹ lọ wá bè mí. Tó bá lówó tó ń fún wọn, màá máa fún wọn tó bá ti dìgbà election. I don't want to see them. Mi ò gbà tí yín. Nigeria my foot. Fake country. Shithole country. Wọ́n fi irọ́, wọ́n fi pilẹ̀ṣẹ̀ ìlú. Òun náà lẹ́ ń rí yẹn. Irọ́ ni wọ́n fi pilẹ̀ṣẹ̀ ìlú yẹn. 1914 amalgamation, ẹ lọ wo nǹkan tó wà nídìí ẹ̀. Irọ́ ni wọ́n fi pilẹ̀ṣẹ̀ 1914. 1960 independent, ẹ lọ wo àwọn tí wọ́n gbé ìjọba lé lọ́wọ́. Wọ́n gbé ìjọba lé àwọn àtọ̀húnrìnwá, àwọn Fúlàní tí wọn kì í ṣọmọ ìlú. Alé wọn tí wọ́n wá ń pa wá kiri, àwọn náà gbé ìjọba. Before that, ṣé Yorùbá nation ti wà ní? A ti ní ìjọba tí wà nílẹ̀ Yorùbá, tá ti ń ṣe nǹkan, gbogbo nǹkan fúnra wa. Nàìjíríà táyé á fi parẹ́, ẹgbẹ́ Haúsá, Ìgbò, Yorùbá, ẹ kó wọn papọ̀, wọn ò gbédè ara wọn. Ẹni kí nǹkan work, kò lè work. Nǹkan tá à ń sọ fún yín nìyẹn. Ní sùúrù sẹ́, gbogbo mo ń bọ̀, má worry. Àwọn ẹ̀gbọ́n ẹ̀ tí wọ́n di bétí ikún, jẹ́ ká bá wọn sọ̀rọ̀. Ó ti yé ẹ. Ẹ́ lọ jókòó. Á dáa fún ẹ, ọmọ mi. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ wo, mi ò ní rí jù báyìí lọ. Àní láfún.